Without no reason pé mo rí nǹkan kan. Tẹ bá rí mi tí mo bá dákẹ́, my silence is very dangerous than talking. Tí mo bá silent, mo ń observe bàjẹ́ bàjẹ́. Tí mo bá ti silent báyìí, mo ń observe gan. Time tí mo bá silent ni mo máa ń tan torchlight mi, torchlight mi máa ń move gan. But by the time tí mo bá ń sọ̀rọ̀, time yẹn, time tí mo ń wà relax ni, mi ò ṣe wàhálà ní time yẹn. Tí mo bá ti ń sọ̀rọ̀, mi ò ṣe wàhálà, mo ti gbá gbogbo information mi jọ, mo ti gbá gbogbo ọ̀tún òsì, mo ti gbá jọ. But by the time tí tẹ́ ẹ bá ti rí mi lórí Facebook tí mo bá dákẹ́ lọ bí omi tó tutù, ẹ máa lọ mọ̀ pé Legacy tó dákẹ́ tí ó sọ. Tẹ́ bá rí mi tí n bá sọ̀rọ̀ for a while, fún bí one week, 2 weeks, 3 weeks, one month, ẹ gbà pé mò ń ṣiṣẹ́ lọ ni, mò ń ṣiṣẹ́ lọ, mi ò sùn, mi ì sùn lé rárá. But now, ẹ jẹ́ kí n wá wọ́ bí, ẹ jẹ́ ká yára wa lọ́gbọ́n kan. Èmi ò bẹ́ẹ̀ bú o, mi ì dẹ̀ wá bú yàn, ọmọ kan wá sọ fact ni. Come here, Sego, you cannot rule Lagos State. I can see the fact. Mo ti èmi ti predict ẹ lẹ̀ pé Sego ò lè rule Lagos State. I can say èmi ò wá jà, mi ì dẹ̀ wá bẹ́ẹ̀ bú, mi ì dẹ̀ ní búyàn. Ẹni tó bá dẹ̀ wọ́n kó jáde kó bẹ́ẹ̀ bú, kó ṣe nǹkan tó bá wọ́n. Torí kankan tó ti ń bọ̀ ńlẹ̀ yìí, nǹkan tó ń bọ̀ ńlẹ̀ yìí, tó ti ń bọ̀ ńlẹ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ti ń mì lókè yìí, tó ti ara ń mì bọ̀ yìí again, gọ̀ǹgọ̀ tó fẹ́ lọ fọwọ́ fà yìí, gọ̀ǹgọ̀ yẹn máa tó bá burst out ní Lagos State, Lagos State máa shake, Lagos State máa mì gan. But àwa máa sọ fún gbogbo ayé kọ́ńtẹ̀tì observe lẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ yára, ẹ jẹ́ ká kọ́kọ́ yára wa ná lọ́gbọ́n. Ẹ̀yin èèyàn, fẹ́ kí fìlà ká ìgbọ́rọ̀ mi. Mo ní màá tún padà wá ní 8 o'clock lálẹ́ bẹ̀jẹ̀ kọ́kọ́ sáré summarize within 30 minutes, kí n kò sọ point jáde. One, number one, ṣebí Sego sọ fún wa pé òun ò ní dissolve anywhere ní Lagos State ni. Number one point, ó sọ bẹ́ẹ̀. Máa mú fídíò yẹn wá. Sego lòun ò ní dissolve anywhere ní Lagos State, number one point. Number two, ó lóun fẹ́ ṣe transparency government. Nígbà tó ń ba Olú Ọmọ jẹ́, tó ń ba Olú Ọmọ jẹ́, ń gbàgbá, ah, Olú Ọmọ ó kówó jẹ, ó ṣe kíní kan, ó ṣe kíní kan. Why láti December last year 2023 títí di December 2024 tá a wà yìí, kí ló dé tí ẹ ṣe account? Ṣe wọ́n ti ṣe inauguration sí, wọ́n ti confirm as state chairman. Why tí o ṣe open account fún gbogbo àwọn èèyàn, kó sọ iye tẹ́ ti pa láti last year, kó sọ iye tẹ́ pa títí dìsìn, kó ṣe? Ṣe bẹ́ẹ̀ ń ba Olú Ọmọ jẹ́, Olú Ọmọ kì í ṣe kíní kan kíní kan. Kí ló dé tẹ̀yìn ṣe bẹ́ẹ̀ ṣe pé ẹ̀yin fẹ́ wá ṣe transparent government ni? Transparent government ẹ wá ṣe, kí ló tẹ́ ẹ ṣe open account fún gbogbo ọmọ ẹgbẹ́, iye tẹ́ pa láti last year títí di year yìí? Kí ló tẹ́ ẹ ṣe account fún ọmọ ẹgbẹ́? Àárín kẹ́ ṣe account fún ọmọ ẹgbẹ́. Number two, wọ́n tún ní káwọn ọmọ ẹgbẹ́ kan lọ, àwọn tó gbogbo àwọn tó jo olóyè, gbogbo àwọn tó joyè yìí ní Lagos State, ní Lagos State yẹn, wọ́n ní kó dá owó kan. Owó yẹn mi fẹ́ láòdù ẹ̀tàn bíbá. Wọ́n ní kó dá owó kan, wọ́n kàn lọ dá owó kan láti ṣe nǹkan kan. Ṣó yẹ kán dá owó yẹn? Ṣe bí gbogbo owó tẹ̀ ń pa láti jọ ọjọ́ yìí, ṣebí no executive ni? Àwọn wo lẹ̀ ń fún lówó? Kí lẹ̀ ń fowó yẹn ṣe gangan? Kí ló tí ò wá ṣe open account fún gbogbo ayé kí gbogbo ayé wá gbọ́? Torí pé ńgbà tẹ́ ń condemn former state chairman, tẹ́ ń condemn bá ó náwó jẹ, ó ṣe gbá, ó ṣàwò, kí ló tẹ̀yìn wá ṣe open? Níbo lowó wà? Níbo ni gbogbo owó last year, láti December last year, ní December last year títí di December this ó ti pé one year, níbo ni gbogbo owó yẹn wà? Account ẹ̀ dàtàlẹ̀ ṣ' account ẹ̀ fún àríbi tẹ ṣ' account ẹ̀ sí ẹgbẹ́ ẹ̀ sẹ́gbẹ́ kan. So gbogbo èèyàn gọ̀ àbí? So ìjọba ṣọ́ọ̀pù èlò nìkan àbí ìjọba pé ẹ kẹ́kọ̀ọ́ ṣàrúmọjẹ fáwọn èèyàn? So kí ló tẹ̀ wá point number one point nìyẹn. Wáyé tẹ̀ wá kọ́ wá fi ṣe open account fún gbogbo ayé kí gbogbo ayé rí, or every month? Torí nǹkan tá bá fi campaign, ẹ make sure pé ẹ ṣe nǹkan yẹn o. Nǹkan tá fi campaign ni pé gbàtẹ́ nǹkan dẹ́mu ìjọba yẹn pé àwọn ṣe transparency government, ó yẹ kẹ́yìn máa wá ṣe transparency government nísìn. Now every month tó bá ti wá ṣe month, ẹ máa sọ iye tẹ pa, ẹ máa sọ iye tẹ gbọ́, ẹ máa sọ nǹkan tẹ fowó ṣe. Ó yẹ kẹ́ ṣe transparency government torí pé nǹkan tẹ fi condemn ìjọba àná nìyẹn. Ẹ mú yẹn point one nìyẹn, ẹ mú yẹn, mo ṣe ń bọ̀ lórí ẹ̀. Point one. Point two, ẹ sọ fún wa pé ẹ ní dissolve anywhere. Ẹ sọ fún wa pé ìjọba tẹ́ fẹ́ ṣe yìí, ẹ ní dissolve everybody, gbádùn gbádùn everybody máa ṣe. Kí ló dé tẹ̀ ń dissolve now? Gbàtẹ́ wá ń dissolve tán, àwọn tó wá jẹ́ àwọn tí wọ́n tẹ̀lé Olú Ọmọ tán jẹ́ Olú Ọmọ caucus, ẹ̀ ń dissolve wọn, ẹ̀ ń mú àwọn tó jẹ́ tó ń ṣe caucus pẹ̀lú yín pé Sego Nation kankan, ẹ̀ ní kọ́ máa ẹ̀ ń gbé wọn lọ síbẹ̀, ẹ̀ ń gbé wọn lọ ọbẹ̀ kí wọ́n lọ máa ṣe caretaker ń bẹ̀. But àwọn tọ̀dọ̀ tí yín tó ṣe Sego Nation, Tẹ́ ẹ fẹ́ dissolve, ẹ mú àwọn ara yín tẹ́jọ́ ṣe Sego, ẹ ń gbé wọn lọ́bẹ̀. Ṣe mọ̀ kẹ́ wàhálà lẹ̀ ń dálẹ̀ yẹn? I can see it vividly látọ̀ọ̀kan, but from far distance, pé ìjọba tó wà nílẹ̀ tí bọ̀bọ̀ yìí fẹ́ ṣe ìjọba yìí máa mẹ́ ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀ gan, and wàhálà yẹn ti ń bọ̀ down. Mo ń sọ, Ọlọ́run ọba ń gbọ́, mo fi Ọlọ́run búra. Sego, I bet you, I challenge you, Sego, I challenge you, Sego. Number two, I challenge you, Sego. Ó di number three, lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo agbára tó bá ní, nìṣó ní Mushin lọ́wọ́ Mushin. Gbogbo agbára tí Sego bá ní, nìṣó Mushin. Ibi tí mo fẹ́ confirm báyà Sego lágbára bí ò lágbára, Sego, I challenge you. I, Legacy Jamiu ọmọ Ògúnlànà, mo challenge Sego. Tí mo fẹ́ mọ̀ báyà Sego lágbára, make sure pé o yọ Sobodina, make sure pé o yọ Sobodina, make sure pé o yọ Akeem No Case. Yọ àwọn méjèèjì yẹn kúrò sí union. Tó bá ti lè yọ àwọn méjèèjì yẹn, màá ka sókè. Ọlọ́run, máa dọ̀bálẹ̀ lórí Facebook pé gbé fún Sego ọ̀gá, gbé fún, gbé fún, gbé fún, because wàhálà tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, lo initiative ẹ láti rule national union. Ó mọ̀ pé let me tell you, let me give you, let me take you back. Àwọn tó fall ní Mushin, Alhaji Shina Ajayi, ọmọ ẹ̀dá lè rè, bàbá àgbàlagbà, kìtìkàǹkó pọ̀, agbára pọ̀, gbogbo ẹ̀ ló wà, ìjọba wà, oògùn wà, agbára wà. Wàláì tàláì, wàláì súnmílà sílẹ̀, Alhaji Shina Ajayi ó fall ní Mushin, agbára wọn ò gbé. Ọmọ ẹ̀dá lè rè, agbára wọn ò gbé ní Mushin, lọ bèrè. Number two, jẹ́ tún rán ẹ létí, Alhaji Sakasaula, bó ṣe lágbára tó, Sakasaula, agbára ẹ ò gbé. Ah, agbára Sakasaula ò gbé ní Mushin, lọ bèrè, ó fall ńbẹ̀. Number three, lọ wò wò, Alhaji Àfíà kan ní Ọlọ́run wà. Ah, ibi tí wọ́n ti sa, ibi tí mistake wọn ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, tí mistake Alhaji Àfíà kan ní, ibi tí mistake wọn ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, Mushin ni o. Ó di mẹ́ta. Learn from the past. Jẹ́ wá sọ àgbẹ̀dẹ, ó fọgbọ́n ṣe, ó lo gbogbo initiative ẹ̀, ó pẹ́ Mushin sẹ́gbẹ̀ẹ́ kan ni. Àwọn ibì kan wà tó yẹ pé wọ́n dangerous láti wọ̀ ní gbogbo Lagos State yẹn, tí wọ́n tó ṣòro wọ̀ sórí Mushin Oṣòdì. Mushin Oṣòdì ó léwu gan, ewu tó wà bẹ́ẹ̀ pọ̀ gan, wọ́n máa ń pẹ́ ni, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ tí o bá dúró pé wàá lo kìtìkànkò, o fẹ́ lo agbára, o fẹ́ wọ bẹ́ẹ̀, ó máa wó, ó máa wó, o ò lè wọ́, ọrùn ẹ ò wọ́, ọrùn ẹ ò wọ́ rárá láti sọ pé o fẹ́ wọ Mushin. Ṣé mo ká ti sọ fún yín gbẹ pé o fẹ́ dá wàhálà lẹ̀, wàhálà tó fi dẹ̀ fẹ́ dá? Now wọ́n believe pé when you emerge to emerge as a Lagos State chairman, ó yẹ kí brain yẹn wá jí, kó wá sọ jí gan, kó má wò pé, ah, kí ló yẹ kí n ṣe? Ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní lo initiative mi lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. But o fẹ́ jẹ́ kí orúkọ yẹn máa rù ẹ́ pé talk and do. Ọlọ́run nìkan ni talk and do, because nǹkan jẹ́ kí n máa para jáde lásì máa sọ̀rọ̀ báyìí ni pé mo ti rí a big bloodshed tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, Sego ò ní dúró lẹ́kọ̀ọ́, ọ̀run ò ní wọ̀ mí. Ká fi ìjọba kún, ká tíyọ̀ ìjọba kú. Mi ìmọ̀ ìjọba tó fẹ́ mọ̀, mi ìmọ̀ ìjọba tó fẹ́ mọ̀, ọ̀run ò ní gbé, ò ní lè gbé bloodshed tó máa ṣẹlẹ̀ yẹn, ọrùn ẹ̀ ò ní gbé. Mo fọlọ́run búra, ọrùn ò ní gbé bloodshed tó máa ṣẹlẹ̀ ní Mushin, ọrùn ẹ̀ ò ní gbé, ò ní lè gbé wọ̀, ò ní lè jókòó ní state council yẹn, ò ní lè jókòó ńbẹ̀ báyìí kó fẹ́ jókòó. Ọlọ́run ọba ń gbọ́, ò ní lè jókòó ní state council báyìí fẹ́ jókòó pẹ̀lú nǹkan tó fẹ́ dálẹ̀ ní Mushin. Ó agbára ẹ̀ ò lè gbé nǹkan tó fẹ́ dálẹ̀ yìí, agbára ẹ̀ ò lè gbé. Now, jẹ́ kí àwọn èèyàn tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí, àwọn èèyàn jẹ́ máa padà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Legacy, èmi máa ti bá rí nǹkan ni máa wá sọ, tí n bá rí nǹkan mọ̀ pé mo kọ̀ dákẹ́ mi sọ̀rọ̀. Now, ó ní wọ́n ń jẹ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn yẹn ọlọ́gbọ́n, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin olóye, bá mi gbọ́rọ̀ yìí. Wọ́n ní wọ́n ń jẹ́wọ́. Àwọn tí wọ́n ń jẹ́wọ́ yìí, ta ló kọ́kọ́ dá kọ́ máa kówó lọ sí nígbà tí ìjọba yẹn ṣe ń lọ, tí Olúọmọ ò tí ì bọ́lẹ̀? Sego ló pàṣẹ pé k'anybody má kówó lọ state yẹn mọ́. Sego ló pàṣẹ k'anybody má kówó lọ sí state council yẹn mọ́, láti fi dojú ìjọba Olúọmọ bolẹ̀ nígbà yẹn, láti fi tákù Olúọmọ. Wọn ní kó má kówó lọ mọ́. Gbogbo àwọn èèyàn yẹn, kíní yẹn ti wá mọ́ wọn lára, wọn wá kówó lọ mọ́. Owó yẹn wá, wọn á náwó yẹn. So bá ṣe náwó yẹn pé kó má lọ kówó lọ sọ́dọ̀ Olúọmọ, kó má kówó lọ. So òun ló ń jókòó, òun ló ń pàṣẹ.
Òun ló ń da, òun ló ń ru kí nìyẹn wá mú àwọn èèyàn lára wọn wá kó lọ wọn níbọ̀dọ̀ wá náwó jẹ, wọn náwó wọn fi ṣe wá. Òun lẹ ṣe rí adúrú èrò tó pọ̀ tó ń pe Sego ni, Sego ni, Sego ni, nítorí pé owó dues tó yẹ kí gbogbo wọn lọ máa san, owó dues tó yẹ kó lọ máa san, wọn ò fẹ́ san owó dues yẹn. So wọ́n wá ń tẹ́ pé Sego nation, Sego nation, Sego nation. But most àwọn èèyàn, àwọn kọ̀ọ̀kan sanwó, àwọn kan ò lọ sanwó. Àwọn tó dúró, mostly àwọn tó pọ̀ jù pé Sego nation, wọn ò lọ sanwó, wọn ò lọ sanwó sí state council. Wọn wá ń jẹ́wó lọ, wọ́n ń jẹ́wó lọ, nítorí pé Sego ń bá ọ̀gá ẹ̀jà, wọn ò kówó lọ, gbogbo wọn kọ́ kówó dání. Now ó ti wá emerge as state chairman nísìn, ó wá fẹ́ gba gbogbo gbèsè tí àwọn èèyàn ò kó wá nígbà yẹn, tó dẹ̀ ti mọ̀ pé òun lòun dá wàhálà yẹn lẹ̀. Kánípò tí mo ní sẹ́rí, èèyàn ò ní níkà méjì kó má fẹ́ yọ kan ṣera ẹ̀. Téèyàn bá níkà méjì, ó máa fẹ́ yọ kan ṣera ẹ̀. So òun tó pàṣẹ ńgbà yẹn, kí ni ẹ̀ ti wá, ó ti wá dùn mọ́ àwọn people yẹn, ọ̀n kó yẹn lọ mọ́. Owó tó ń wá kó lọ yẹn, owó yẹn, òun wá fẹ́ béèrè gbogbo owó yẹn padà lọ́wọ́ wọn pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́wó, àwọn wo ló jẹ́wó? Wọn jẹ́wó náà, wọ́n ló jẹ́ kán jẹ́wó náà, wọ́n sì wọ́n ló ní kán má kówó lọ, ìwọ ló pàṣẹ. Some people yẹn ò ní fault. Now ẹ wá wo gbogbo àwọn tó jẹ́ èèyàn ẹ̀, àwọn tó jẹ́ èèyàn tó ń ṣe Sego nation, ẹni tó jẹ́ 17 million, ẹni tó jẹ́ kinní kan million, ẹni tó jẹ́ 13 million, ẹni tó jẹ́ 7 million, ẹni tó jẹ́ 3 million, wọ́n jẹ́ owó yẹn lọ bẹ́ẹ̀. Gbogbo wọn ṣe jẹ́ owó lọ nìyẹn. But few, ẹ jẹ́ sọ fún yín, àwọn díẹ̀ nínú àwọn tó wá jẹ, tó jẹ́ tó sẹ̀lé Olúọmọ, tó yẹ pé owó tí wọn ò tiẹ̀ pọ̀ rárá, tó yẹ pé owó díẹ̀ làwọn jẹ, owó díẹ̀ wọn ò jẹ owó táwọn àwọn títí ẹ̀ tó jẹ owó ńláńláńlá wà bẹ́ẹ̀ o. Àìmọye àwọn míì tó jẹ owó tí wọ́n wọ branch wọn, àwọn míì jẹ owó náà tí wọ́n wọ branch wọn náà. Ṣebí fún ẹ náà ló sọ pé àwọn olówó Èjìgbò wọ́n jẹ owó, àwọn Èjìgbò jẹ owó, kí lẹ́tẹ̀ wọ branch Èjìgbò? Àwọn míì jẹ owó, wọn sanwó yín padà, tún ní kọ́ lọ wọ branch wọn. Now kí ilẹ̀ wa lọ wá, èló ni àwọn Sòbòdínà jẹ ní Mushin tẹ́ni kọ́ lọ dissolve Mushin? Tẹ́lẹ̀ mọ̀ pé àwọn wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ yìí pé àwọn tó bá tẹ̀lé Olú Ọmọ tó jẹ́ Olú Ọmọ nation, ẹ fi wọ́n lẹ̀ o, tó bá ṣẹ̀ ẹ ara ẹ mọ̀ bá ṣe bá bẹ̀, ẹ jẹ́ kí everybody jọ wà ní one love. Ìjọba yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó yẹ kó kọ́kọ́ pa gbogbo èèyàn papọ̀, kó fi ṣe kí ni, kó àtọ̀tún àtòsì, kó ní kálukú mọ̀. Ṣé kò tí ì lo 2 months lórí ìjọba yìí náà? 2 months kẹ̀, one month, kò tí ì lo one month gan lórí ìjọba yìí. Ṣé ó tí ì lo one month ṣá ní ìjọba yìí? Ó ti dissolve like bíi márùn, ó ti dissolve oríṣiríṣi, ó ti dissolve Badagry, ó ti dissolve ibìkan, ó dissolve, ó dissolve, ó dissolve káàkiri. Ṣé nǹkan tó fẹ́ wá, ṣé nǹkan tó sọ, ṣé promise tó sọ nígbà tó fẹ́ gorí podium, tó fẹ́ gorí oyè yẹn nìyẹn? Àní mo ti sọ fún yín pé gbogbo nǹkan tó ń sọ, irọ́ ló ń pa. Èmi ò wá tákù bẹ́ẹ̀, ẹni yìí ó mú ìjà. Ṣé wàá rí nísìn? Ẹ lọ wo Mushin sìn, Mushin ti wà inform everybody tó ó gbọ́ ni kàpó látọ̀ Ọlọ́run tó sìn, gbogbo Ọlọ́run tó sìn ti dìde, gbogbo Mushin wọ́n ti ready báyìí sí. Mushin are ready to go to war now. Mushin is boiling. Tó o bá gbọ́, kó lọ gbọ́. Tó bá dé bí àwọn ọlọ́jà ń tajà, wọ́n ṣe gbọ́n, Mushin ń boil lọ́wọ́lọ́wọ́ lọ́ba. Àwọn kàndàkàn, àwọn kàndàkàn, àwọn ẹkùn, àwọn ọmọ ẹkùn, àwọn kàndàkàn, àwọn lion, àwọn tiger nu Mushin, everybody ojú wọn ti rùn, everybody ti dìde, gbogbo Mushin ti ń boil báyìí. Mo yẹ sọ fún yín, Sego fẹ́ boil Mushin, agbára ẹ̀ ò dẹ̀ ní gbé. Sego fẹ́ boil nínú Mushin. Ibi tí Lagos State Council union ti máa dàrú nìyẹn. Quote me wrong, sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ̀mí legacy ni mo sọ bẹ́ẹ̀. Ibi tó máa dàrú, let it start, let get started, jẹ́ kó get started. Ó wá dissolve Sobodina, ó wá ní kí Sìrò ọ̀ bí aláya Sìrò da mẹ́ta 20. Mo fi Ọlọ́run búra, 1 million Sìrò tó bẹ́ẹ̀ kó wọnú Sobo, kó wọnú, kó lọ sí branch Sobodina. Ọ̀ bí 29,999 ó dà Sìrò àti gbogbo Sìrò àti gbogbo ẹni tó bá mọ̀ láyé ẹ̀, àti Sego plus Sego àti gbogbo ẹni tí Sego bá mọ̀ láyé ẹ̀, gbogbo yẹn kóra yín jọ, ẹnì ṣó Mushin. Tẹ́ bá tó bẹ́ẹ̀, tó bá bí yín rè, tó bá bí yín rè, ẹnì ṣó ń bẹ̀ máa bọ̀. Tó bá bí tí Sego bá mọ̀ pé you are a talk and do, you are a state chairman, máa bọ̀ ní Mushin, máa bọ̀ ní Mushin, wá show power ẹ̀, wá show agbára ẹ̀, wá show agbára ẹ̀. Gbogbo ọmọ Mushin ti dìde. Ó dà pé ọmọ wo bí tọmọ Mushin máa ń bára wọn jà, àwọn ọmọ Mushin ń bára wọn jà nínú ilé ara wọn nìyẹn. Ọ̀ bí ẹni náà dá láti ta kó ló máa wọnú Mushin.
Come and show your power as state chairman. Máa bọ̀ wá show agbára, wá fagbára tó bá ní wá fi hàn wá nínú Mushin. Jẹ́ ká jẹ́ kó mọ̀ wá mọ̀ kọ́ mọ́ Mushin ò kí ń kó ṣá. Èkó lè kó ń kó Mushin ò ń kó ṣá. Mushin ò gbàgbẹ̀rẹ̀. Mushin ò gbọ́ ni ó pọ̀ létí gan. Ọmọ Mushin wọ́n já wèrè gan. Ibi tó bá wa sí tó forí wa sọlẹ̀ sí nìyẹn. Inú ilé wọn tá dàgbà sí, tá mọ́mí bẹ̀, tá jẹun bẹ̀ inú Mushin. Tó o bá tó bẹ̀, máa bọ̀ ní Mushin káwá mọ̀ bóyá lágbára ni ẹ́. Gbogbo àtijọba tó bá mọ̀ àti gbogbo tó bá mọ̀, máa bọ̀, máa bọ̀. Àní kò máa bọ̀. Ẹnu tiẹ̀ ò tiẹ̀ wá gbà. Wọ́n sọ̀rọ̀ sí bá wọ́n sọ̀rọ̀ lórí podium, wọ́n sọ̀rọ̀ pé Babaládò, Babaládò pọ̀ létí gan. Ẹ̀dà tiwa nìyẹn ní Mushin, bàbá wa nìyẹn Babaládò, bàbá tiwa ní. Eégún burúkú abitapo ilẹ̀ bàbá Bílí ò gbọ́ ni olórin kan sọ fún mi pé Ọlọ́run má jẹ́ níjà bàbá Bílí, bàbá Bílí Aminu Babaládò ní ìwọ torí pé ó jẹ state chairman ló fẹ́ máa rubbish Babaládò nínú state council pé ẹ Babaládò lè dáṣẹ́ wa, Babaládò ẹ, Babaládò ẹ, Babaládò pọ̀, ó pọ̀ jẹnu ẹ lọ, ó pọ̀ jẹnu ẹ lọ, dá padà. Ṣé kò kọ́ ló máa sọ pé Babaládò báwo, Babaládò báwo, Babaládò pọ̀ lẹ́nu ẹ̀, bàbá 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 ẹni. Stop that. Ṣé ò ń ṣeré ni? Ṣé kò máa sọ pé kí Babaládò báwo nínú Mushin? Ó mọ nǹkan, máa bọ̀. Ṣe bó ti di sọ́ọ̀fù Sòbòdínà, máa bọ̀. Ṣèbí sùlò ló gbé wá, máa bọ̀, máa bọ̀ nínú Mushin kó wá ṣó agbára tó wá ṣó state chairman. Mo fẹ́ kó máa bínú ni o. Èmi ń sọ̀rọ̀ pẹ̀lú kan, mo fẹ́ kó máa bínú ibikíbi tó bá wà bá tó bá ti ń gbọ́ mi. Sego, mo fẹ́ kó máa bínú, máa bínú, máa bínú, máa bínú. Sego, máa bínú, jẹ́ kó rí ẹ̀ máa tẹ, jẹ́ kínú máa bí ẹ báyìí, kínú máa bí ẹ. Inú bíbí ni, inú bíbí báyìí ni kó máa bí ẹ, kínú máa bí ẹ, kínú máa bí ẹ, kínú máa bí ẹ. Wàá rí pé inú máa bí ẹ, ó máa ṣìwàwù. Mo fẹ́ kí inú máa bí ẹ, mo fẹ́ kó máa hot báyìí, kó máa boil báyìí, kó máa bó ṣe mẹnẹ sí, kó máa mẹnẹ sí báyìí, kó máa mu jáde, kó máa mu oríṣiríṣi, kó máa fagbó ẹ, kó máa mu anything. Kó wá sọ pé kó wá kó gbogbo ẹni tó bá mọ̀ pátá, máa kó ẹ gbogbo yín, ó yẹ parapọ̀, ẹ máa bọ̀ ní Mushin. Game tó fẹ́ gbá àwa mọ̀, game tó fẹ́ gbá sínú Mushin àwa mọ̀, gbogbo game tó fẹ́ ṣé wọn káwọn sọ wípé àwa ń tẹ̀lé ìjọba tó fẹ́ lọ yìí. Tá bá dákẹ́, tá bá wò, tá bá sọ̀rọ̀, a tẹ̀lé ìjọba yẹn pé kí ni bàbá yìí fẹ́ ṣe ná, kí ló insinuate ná. Tó bá gbẹ́sẹ̀ kan, àwa tẹ̀lé ẹ pa, because àmọ́ union jọ ò mọ union náà, jẹ́ òlòdé ní union ìjẹ́ òlò mọ union, ṣé union mélòó ló mọ̀? Tó bá ti gbẹ́sẹ̀, a máa tẹ̀lé ẹ pé òkè ibi tó ń lọ ni, òkè permutation àti ìgbà tó ti ń sọ̀rọ̀ bọ̀ yẹn, àti mọ̀ ibi tó ń lọ, àti mọ̀ kí àmọ́ ní máa wọ̀ yìí ní bọ̀bọ̀ ẹ̀ máa ẹ̀ka sọ. Ó rí pé mo dákẹ́, mo yẹ dákẹ́ bàmí ní mi ìfẹ́ àfẹ́ sọ ẹni tí jẹ́ ká dákẹ́ ká máa wò à ní lọ bá yín bọ́ọ̀sì wọn kọ́kọ́ ló fẹ́ wá dá wàhálà lẹ̀ bọ̀kó tó dá wàhálà lẹ̀, àti ká tètè sọ fún gbogbo èèyàn pé ìtàjẹ̀sílẹ̀ máa bẹ̀rẹ̀. Bí tó dẹ̀ ti máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀ láti inú Mushin. Ta ló dálẹ̀? Sego, because kò ní wisdom, kò ní wisdom láti calculate láti rule. Ẹ mọ̀ kó sọ wípé kò ní wisdom láti calculate láti rule ìjọba yẹn, kò lè rule ìjọba yẹn. Máa wo bí tó ti máa bẹ̀rẹ̀. Ó yẹ ká ti gbọ́, àwọn èèyàn ti dúró. Ah, Mushin, ah, gbogbo Ọlọ́run tó sìn gan ti bínú ọgò. Kàpó gan bínú tán, kàpó gan bínú tán níbọ̀dí. Ah, àṣẹ ti wá láti ibi tó yẹ kó ti wá. Torí nínú Mushin sórí tọmọ Mushin máa ń bára wọn jà ọ̀tọ̀. Tára bá dé, tó bá lóun fẹ́ wọnú Mushin, ọmọ kò ní dánrú ẹ̀ wò mọ́. Come, má bọ̀, má bọ̀ pẹ̀lú àwọn tiẹ̀, má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, àwọn retí yín. Ẹ má bọ̀, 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 ẹ má bọ̀. We are waiting. Ọmọ Mushin dúró. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, gbogbo yín, ẹ má bọ̀, ẹ má bọ̀. Come, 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 we are waiting. Ọmọ Mushin, ẹ má bọ̀. Wàá gbọ́, ọmọ Mushin olóòṣà, ìlú tó kálá tó jẹ́ sí ni tó tún nice, ìlú tó kálá tó tún nice. Tó bá béèrè nice, wọ́n máa fún ẹ. Tó bá gbọ́ the good, the bad, the ugly, ọmọ Mushin ló ń jẹ́ bẹ́ẹ̀. The good, the bad, the ugly, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ọmọ Mushin. Tó bá tó bẹ́ẹ̀, máa bọ̀. Ṣe bó ti di sọ́ọ̀sì Sòbòdínà, máa bọ̀. Tó bá bí aláya sìrò dáa, kó máa bọ̀, kó máa bọ̀ ńbẹ̀. Ṣe bá ti ní kó ṣe bí sìrò ní kó wá ṣe kí àtìkà, kó máa bọ̀ ńbẹ̀, kó wá ṣe kí àtìkà bẹ̀ náà. O ò ní wíṣọ̀ tó bá tiẹ̀ fẹ́ dissolve, o ò ní fi làákàyè dissolve. O wá tiẹ̀ wá mú èèyàn tó yẹ kó tiẹ̀ wá sọ pé ẹ tiẹ̀ gbé lọ, jẹ́ kí n tiẹ̀ gbá àwọn ara wọn, kí n tiẹ̀ lọ máa fi tó nǹkan yìí. O wá ní kí Sìrò kó máa bọ̀, kó lọ gba branch Sòbòdínà. Báwo ló ṣe máa ní pé, báwo ló ṣe máa mọ̀ọ́mọ̀ ẹkùn sùn kalẹ̀, ó wá ní kí eworo lásán, eworo kò tiẹ̀ tún ṣajá o, kò ń ṣajá o, òbúkọ, òbúkọ, ó wá ní kí òbúkọ kó lọ dóbò ẹkùn. Ẹkùn sùn kalẹ̀, ó tàkàkà ẹkùn, ẹkùn láyàn. No, ká jẹ́ sọ pé kìnìún jàre, má jẹ́ sọ ẹkùn, kìnìún, kìnìún olólàjù, kìnìún sùn kalẹ̀, ó sùn, Wá ní kí òbúkọ lásán, òbúkọ ẹran, kó lọ dóbò kìnìún. Ṣé ò ń ṣeré ni, Sego? Ṣé ò ń ṣeré ni? Kí kìnìún lọ dóbò, kó lọ dó, kó lọ dó, kó lọ dó. Ó mọ nǹkan jẹ́ sọ kí nìkan fún mi, mo yẹn ń para. Èmi ò tẹ̀ tí èmi mi ní ọmọ kẹ́mi nìkan mi congratulate ẹ báyìí. Ó mọ kí ni mo fi congratulate ẹ? Mi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ náà, má kàn bí mi. Mo ní reason méjì, torí pé wọn náà ò tí ì ṣe needful tó yẹ kí wọn náà ṣe. Tí wọn náà bá ti gbé gbèsè nǹkan tó yẹ kó ṣe, àwa náà máa ṣe nǹkan tó yẹ káwa náà ṣe. Tó bá respect ibi tó yẹ kó rẹ̀, tó bá ti respect superior ẹ, àwa tá à ń tẹ̀lé ẹ, tá à ń tẹ̀lé, àwa náà máa respect ìwọ náà. Respect is reciprocal. Respect ẹ tó jù ẹ lọ, káwọn tó wà lẹ́yìn ẹ náà respect ẹ. Tó bá ti respect òkè, àwa náà máa respect ìwọ náà nísàlẹ̀. Má bí má sórí peace. Téèyàn bá win ní war, ó máa ń win ní peace ni. Tó bá ti jẹ station àwọn yẹn, wá lo initiative ẹ, kó wá lo ọgbọ́n ẹ, kó wá fi ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. But the next thing tó kọ̀ wípé ó wá fẹ́ máa rán, ó fẹ́ máa play game, ó wá fẹ́ wá ní gbogbo ibi tí ó wá fẹ́ máa dissolve àwọn tó jẹ́ àwọn èèyàn Olúọmọ. Tó bá fẹ́ dissolve àwọn tó tẹ̀lé ẹ, dissolve àwọn yẹn, má fún wọn gbá game fáwa. Dissolve wọn, dissolve ẹni tó bá ti wùn ẹ́, dissolve gbogbo wọn. Ìwọ ló ní kí anybody má kówó wá, owó ẹ̀dẹ̀ ló mọ́ wọn lára tó ń fi kówó wá. Ìwọ ni, ìwọ nìyẹn, ìwọ ló dá wàhálà lẹ̀, ìwọ náà ni kò ràn fún ara ẹ̀. So ẹni tó bá ti ṣẹ̀, lo initiative ẹ kó fi tó pé èkó ò gbọdọ̀ dàrú lórí mi. But tó fẹ́ máa wá pé "I am a talk and do", who are you? Tó fẹ́ máa sọ̀rọ̀ ẹni talk and do, talk and do ń bo? Talk and do lọ́dọ̀ wọn ta ni? Now, ṣé ò bá rí gbogbo èèyàn fi tayín? Bàbá aládò, egun burúkú àbíta pélé ni wọ́n fẹ́ fi tayín. Bàbá aládò ló fẹ́ fi gba star lórí podium. Bàbá aládò ni wọ́n sọ wípé anybody lè dá síṣẹ́ yìí o. Bàbá aládò báwo? Bàbá aládò báwo? Lẹ́nu ó pọ̀ jẹnu ẹ lọ, dá padà. Wọ́n bá fẹ́ sọ ọ̀rọ̀ sọ̀rọ̀ bàbá aládò ẹ̀, wọ́n máa wọnú ilé, wọ́n máa lọ dọ̀bálẹ̀, wọ́n máa lọ bá wọn lé ni. Ìwọ kẹwọ́, ìwọ jẹ station àwọn ló máa rúrú àwọn bàbá aládò fín. Ó máa fọwọ́ padà bàbá aládò lójú òtó bẹ́ẹ̀. Ọlọ́run ò lè fọwọ́ Míkì gan kàpó aláṣẹ nínú mùsùlùmí, ò lè fọwọ́ padà Míkì. Tó bá fọwọ́ padà Míkì lójú, tó bá fi ọwọ́ pa ìdá Míkì, ó máa gí ẹ lọ́wọ́. Míkì, Míkì babalájé, ó dáa jẹ́ túnṣe òtún gbọ́. Lídà tún ní fún wa nínú Mushin. Míkì tó ń wo ẹ̀, bàbá rò má rò pé ó kéré o. Tó bá fọwọ́ padà Míkì lọ́wọ́, máa gí ẹ lọ́wọ́. Ká má ti sọ bàbá aládò. Tó bá fọwọ́ pa ìdá Míkì, Míkì mo ń sọ, mo tún tẹnu mọ́, Míkì babalájé Míkì, tó bá fọwọ́ padà Míkì lọ́wọ́, ó máa gé ẹ lọ́wọ́. Ká má ti sọ babaládò. Babaládò ni wọ́n sọ lórí podium pé kí babaládò ò lè dá síṣẹ́ yìí o, kí bàbá ẹ oyè akọ́lọ́ dá nǹkan òun pàṣẹ. Wọ́n ní wọ́n fi ohun bàbá ránṣẹ́ pé bàbá ń pàṣẹ, ìwọ ń pàṣẹ lórí àṣẹ bàbá. Tá a ní wọ́? Ok, now nísìn, sọ ẹ̀ṣẹ̀ tí Sòbòdínà ṣe, sọ ẹ̀ṣẹ̀ tí Sòbòdínà ṣe táwọn Èjìgbò ṣe, sọ ẹ̀ṣẹ̀ táwọn Sòbòdínà ṣe táwọn tó lóyà ṣe tó jẹ́ 13 million tí wọ́n ṣe, sọ ẹ̀ṣẹ̀ tí Sòbòdínà ṣe táwọn tó kù tó fọwọ́ ra lórí tán ṣe, àtàwọn àbáwọn tó gbówó lọ fáwọn àwọn brọ́dà tó gbówó lọ fáwọn ẹ̀gbọ́n yín táà fẹ́ máa dárúkọ, táà tí ì débẹ̀ sí, tó àṣì ń bọ̀ ń bẹ̀, tó sáré gbówó lọ fún wọn, táwọn ẹ pè é pé irọ́ má jì sọ́ọ̀fù bẹ̀ yẹn. Ó yẹ kó, for now, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ pa gbogbo ibi tó bá jẹ́ ọ̀rọ̀ Olú Ọmọ ni o, kíníkan kíníkan ni, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ pa tì báyìí, kó wá fọgbọ́n ṣe é. Bọ̀ tó wá dúró ló pé òun sọ lórí podium pé wọ́n ti tòde bọ́ olóòṣà lọ́wọ́, ìjọba gan ò lè ṣe nǹkan kan fún ẹ o, wọ́n ti tòde bọ́ olóòṣà lọ́wọ́, kò sí anybody lè ṣe. Tá a ní ẹ? Who are you? A ní ìgbéraga ti pọ̀ jù. Ṣégo ní ìgbéraga gan, ìgbéraga yẹn ti pọ̀ jù. Who are you? Ta ní ẹ gangan? Kí ló ní? Owó wo ló ní? Ipò wo ló ní? Ìjọba wo ló mọ̀? Kí ló mọ̀ tẹ́nìkan ò mọ̀? Agbára wo ló ní tẹ́nìkan ò ní? Ẹni tó bá lágbára máa ń yọ agbára lò ní. Ọlọ́run 13 ẹ̀ 20 ẹ̀ ò lágbára tó lu ọmọ gbọ́. Ó máa rí, ó tún máa ṣe respect ní, tún máa ṣe fabalẹ̀ bẹ́ẹ̀. Ìgbéraga ti ìgbéraga yẹn, ó máa mí ìmọ̀ bóyá ó máa ń wà nù yín ni. Ìgbéraga yẹn ti gbé ẹ wọ̀ bí ẹni pé àà, ṣé ẹni wọ́n ló máa kọ́kọ́ jẹ́ state chairman ni? Àbí state chairman yẹn ni òpin ayé ni? Òun ni òpin gbogbo agbára rẹ̀ ńlẹ̀. Ẹ máa yí farabalẹ̀, ṣe mẹ́dọ́, respect àwọn èèyàn. Tó bá borí podium náà, wọ́n máa sọ̀rọ̀ ṣàkàṣàkà lọ́wọ́ bọ́dé. Ò kì í fẹ́ kọ́rọ̀ kankan kọjá wájú ẹ̀. Barrister ní téèyàn bá dàgbà, téèyàn bá ti dé orí ipò, ó máa gbẹ̀gbin mọ́ra, ó máa gbẹ̀gbin, ó máa gbẹ̀gbin mọ́ra, ó máa gbẹ̀gbin mọ́ra. Ìwọ ò kì í fẹ́ kí ẹ̀gbin kankan ta lù ẹ́ báyìí. Ó máa dúró ẹ́, èmi ẹ talk and do ni mí o. Ìwọ ó ṣe máa péré ní talk and do? Ó mọ mí ní talk and do ni. Ọlọ́run, our president Nàìjíríà ò jẹ́ pé rẹ̀ ní talk and do, tó láṣẹ gbogbo òlú lọ́wọ́, ò jẹ́ pé rẹ̀ ní talk and do. Káwọn tí wàá sọ̀rọ̀ tó ṣe wà nílẹ̀, ìwọ eṣinṣin èèrà èèrà lásán, kó máa pè rẹ̀ ní talk and do, talk and do. Kó o mọ mí ní talk and do ni.
Pé nǹkan tó bá ṣe, nǹkan tó bá sọ gbọ́dọ̀ ṣe. Tó bá jẹ́ pé nǹkan tó bá sọ gbọ́dọ̀ ṣe, ó yá, nìṣó ní Mushin. Tọ́nà bá gbogbo agbára tọ́nà bá fún ẹ as talk and do, yọ Sòbòdínà, yọ Sòbòdínà kúrò ní branch chairman yẹn. Dissolve tó ń ṣe yẹn, yọ Sòbòdínà yẹn, wá kó gbogbo ẹni tó bá ti mọ̀. Ìyẹn ni máa gbẹ́ lọ́gàá, máa káwọ́ sókè, máa ní à máa pariwo orúkọ ẹ lórí social media yìí. Gbé so gbé ẹni tó fi lead pé kó máa bọ̀ Mushin yẹn, Sìró yẹn, bẹ́ẹ̀ Sìró sọ fún ẹ pé ọmọ Mushin lòun, gbé Sìró kó máa bọ̀ nù Mushin. Kò wá mọ̀, máa gbé Sìró bọ̀ nù Mushin, kí Sìró wá control Mushin, kí Sìró wá sọ pé òun lòun ní Mushin. Kí ó tiẹ̀ rí èèyàn, ó tiẹ̀ wá rí èèyàn gbé wá, ó rí èèyàn gbé wá. Ó wá ní kí Sìró ní kó wá ṣe caretaker ní ọ̀dọ̀ Sòbòdínà. Àwọn ọmọ pọ̀, mo mọ̀ pé Sìró náà bí ìyá ẹ̀ rí, wọn bìrè pé wọn bìrè kó wá, kò jẹ́ wá. Tó bá tó bẹ́ẹ̀ kó lọ. Tó bá jẹ́ pé okó kan òbò kan ló bá bí òun, mò ń sọ, òun máa gbọ́ mi báyìí. Sìró, tó bá wà lórí social media, tó bá ń gbọ́ mi, tó bá jẹ́ pé okó kan òbò kan ló bí ẹ, wọ Mushin lọ bí tó sọ fún ẹ pé kò lọ yẹn, lọ bẹ̀. Àtiwọ́ àtàwọn tọ́jọ́ kójọ yín, tó kó yín pọ̀, ó yá, ẹ wọ́ bẹ̀ lọ. Tẹ bá tó bẹ́ẹ̀, tó bá jẹ́ pé okó kan òbò kan òun ló bí ẹ, lọ́bẹ̀, lọ́bẹ̀ náà, kí Sego náà tẹ̀lé ẹ lọ́bẹ̀. Àtàwọn tó bá tún wá fẹ́ pẹ̀lú yín ní Mushin, tó bá fi yín lọ́kàn ṣọ́nà sórí. Àwọn kan wà tó wà ní Mushin wọ́n dangerous gan, tẹ kọ́kàn máa tàn ẹ́ ní pé àbá kò sí nǹkan, ẹ má bọ̀, a máa tẹ̀lé yín. Irọ́ náà ń pa fún ẹ o, ọ̀n parọ́ fún ẹ. Tẹ̀lé àwọn yẹn wá, àwọn yẹn jẹ́ kó fi ẹ lọ́kàn balẹ̀, tẹ̀lé wọn wá. Àwọn tó bá parọ́ fún ẹ nínú Mushin, tó bá sọ pé kò sí nǹkan, jẹ́ kó tẹ̀lé ẹ, ó yá, ẹjọ́ máa bọ̀ níbẹ̀, kò wá wò wà wá rí pé ibẹ̀ ni state council yẹn ti máa gbóná mọ́ ẹ lọ́wọ́, ibẹ̀ ló ti máa dàrú mọ́ ẹ lọ́wọ́ pátápátá. Ṣe bá ń sọ pé kó fọgbọ́n ṣe, ó fẹ́ fọgbọ́n ṣe, ó believe pé orí ẹ gbálẹ̀. Ó yá náà nísìn, wá lo gbogbo agbára tó kàn dùn yẹn, máa bọ̀ ní Mushin. Gbogbo agbára tó bá ní, gbogbo agbára tó bá mọ̀, gbogbo agbára tó bá mọ̀, máa bọ̀ ní Mushin, máa bọ̀, máa bọ̀ ní Mushin wá. Máa bọ̀. Àwa ń dúró díẹ̀ ní Mushin o. Bí Mushin sìn, à ń dúró, gbogbo ọmọ Mushin ti dúró pa báyìí pé yes, ó ti fẹ́ bẹ̀rẹ̀, ó ti fẹ́ get started. Sego, ò ní wò ó tán. Mo fi Ọlọ́run búra, ò ní wo ìjà Mushin tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ò ní wò ó tán. Ibi tó ti wà á rí pé tó bá ti bẹ̀rẹ̀ ní Mushin, kí ló kù? Ó máa escalate káàkiri gbogbo Lagos State ni, ó máa dàrú mọ́ ẹ lọ́kọ̀ ní yí ẹ mọ́. Wàá jókòó nípa wàá wọ pé ah, oríta kò yé mi mọ́, mo wà yìí, kò ní yí ẹ mọ́. Ṣé o bí mo ṣe sọ yìí, ọ̀rọ̀ tẹ́mi kọ́ àsọ lálẹ́ yìí, tí Ọlọ́run bá fẹ́ bẹ́ẹ̀ ṣe gangan, tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ ṣe gangan, kínú yẹn bí ẹ délẹ̀, kínú yẹn bí ẹ tán, kínú yẹn kó bí ẹ tán, kó wá jáde tán pé ah, Legacy ti tákù mi, ó yá, mo fẹ́ jáde tán. Ẹnì ṣó Mushin, kíjà Mushin bẹ̀rẹ̀, bóyá àwọn náà máa lè tó bá sunú sùúrù lérè, pèmí lọ́ máa lè. Tí wọ́n gan bá sunú ilé ẹ, tó bá sunú ilé ẹ gbádùn, pèmí lọ́ máa lè. Ṣégo, pèmí ní ọmọ àlè pé bàbá kan ìyá kan kọ́ ló bí mi. Tíjà Mushin bá bẹ̀rẹ̀, tí ìwọ náà bá lè sùn nínú sùúrù lérè, tó bá lè sùn nínú sùúrù lérè yẹn, pèmí lọ́mọ àlè. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Get started. Gbogbo Mushin ti wà, wọ́n wà rẹ́jí bá wọn dúró díẹ̀, à ń dúró díẹ̀ o. Má bọ̀, má bọ̀.